Máa ń gún régé. Èmi dúpẹ́ o, kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé. Òun ló ń tó bọ̀ débi tó dé. Ọlọ́run tẹ̀rí yẹn ló ń tó bọ̀ débi tó dé o. Kò dẹ̀ ní takú síbẹ̀ láyéláyé, kò ní takú síbẹ̀ láà, kò ní takú síbẹ̀ láyéláyé. Àní mo sọ pé elétò tó mẹ́tò lọ́lọ́run ọba, àní elétò tó mẹ́tò lọ́lọ́run tèmi, gbogbo tó bá ti tò ló máa ń gún régé. Kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, kò dẹ̀ lè dá mi dọ̀rọ̀ mi ààrẹ olúńlá, torí òun lòpó tí mo dúró tì, òun lòpó tí mo dúró mú ṣánṣánṣán. Kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, òun ló ń tó bọ̀ débi tó dé, òun ló ń tó bọ̀ débi tó dé o. Kò dẹ̀ ní dáṣẹ́ sílẹ̀ láyé láyé.
Bàbá, ẹ káàbọ̀ sí Nàìjíríà tó bá gbọ́.
Ẹ̀yin náà ẹ kúlé ní Nàìjíríà, gbogbo ilé lákì. Ìròyìn Amẹ́ríkà ò ṣèrò tán o, ọ̀rọ̀ Amẹ́ríkà yẹn kò ṣe sọ tán. Mo lọ, mo wálé, mo tún padà, mo tún lọ Àkànní, mo wálé, mo tún lọ, mo tún padà Àkànní, mo tún wá ṣẹ̀ṣẹ̀ dé. Ó wá di mẹ́ta àgbákò Àkànní Adé, mo tún múra sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Canada, Amẹ́ríkà, London ló kàn. Ìyẹn ní ìrìn àjò ṣínà tá à ń tò lọ́wọ́lọ́wọ́. Èmi kọ́, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Wọ́n yà ṣàlàwù lọ́ba tèmi jẹ́.
Bàbá, bóyá ká gbé báyìí, ìrìn àjò náà òní Fuji Scopido ọ̀gá olórin wà arówóre yín, báwo gan ni ẹ ṣe bẹ̀rẹ̀ lérèfé ni o, torí ọ̀pọ̀lọpọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lẹ ti sọ, ṣùgbọ́n lérèfé.
Ṣe rí orin Fuji bá ṣe bẹ̀rẹ̀, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi. Mi ò kàn déédéé mú orin Fuji lórèfé. Mo kọ́, kì í ṣe pé mo bẹ́lẹ́rẹ́ ṣeré o, mo farabalẹ̀, mo kọ́ lọ́wọ́ àwọn aṣíwájú bí Alhaji Sikiru Ayinde Barrister, Alhaji Wasiu Ayinde. Ẹ dẹ̀ máa wo ṣe nígbà tí tèmi máa bẹ̀rẹ̀ Fuji yẹn, onífújì ò tí pọ̀, wọn pọ̀ á pọ̀ báyìí. Mo wá ń bẹ lọ́run ká túbọ̀ pọ̀ sí dáadáa, torí mo kọrin náà ní rẹ́kọ̀dù kan, ìyẹn lè ṣe sọ kò sí wọ́n pọ̀, wọ́n pọ̀. Ẹ má sọ owó ẹ̀ mọ́ pé ṣé onífújì nìkan lọ́lọ́run dáyé fún. Ẹ ti sọ fún Barrister, ẹ ti sọ fún Kollington, ẹ dẹ̀ sọ fún Wasiu. Ṣé kò sórin mi mọ́ lẹ́yìn Fuji tẹ́ ń gbọ́? Fuji nìkan ò lè láyé. A dúpẹ́ fọlọ́run lé ní pé ibi tọ́lọ́ ṣì ń gbé Fuji lọ jí o, torí ẹ máa gbogbo orin tó wà láyé yìí sìn, tẹ́ ẹ bá lùlù Fuji, kẹ́kọ̀ọ́ orin Fuji sí kò tí ì pé. Àràbà ńlá ni Fuji, tí gbogbo olórin pátápátá, gbogbo ẹni tó ń kọrin, abẹ́ àràbà yẹn ló wà, abẹ́ àràbà Fuji yẹn la wà. Ìgbà tá a dẹ̀ máa bẹ̀rẹ̀, ṣe mọ̀ bí ká máa gbọ́ àwọn orin kan táwọn Alhaji Barrister ti kọ, tó fi kí àwọn ìyálájé, àwọn tálẹ́ni tó jẹ́ ìyálájé abẹ́. Èmi máa tilẹ̀kùn mọ́ra mi, máa ń gbọ́ Barrister ni. Tó bá lo àìtó, máa ó dìgbà tí bá rí voice yẹn mú kí tó filẹ̀, mo máa tilẹ̀kùn mọ́ra mi, máa máa gbọ́, máa máa gbọ́. Lọ́dún kan, ìgbà tí torí mo kọ́ṣẹ́ mechanic as an automobile engineer tó ń pè ní sí lédè ìsinsìnyí bẹ́ẹ̀, láyé àtijọ́ mechanic làá mọ̀ sí.
Mẹkáníìkì lẹ kọ́?
Mechanic ni mo kọ́, motor mechanic. So àmọ́ ṣe wá ní automobile engineer, ayé ti lajú, ó ti yí padà.
Ẹ kàn kọ́ àbí ẹ kọ́ ẹ fi ṣiṣẹ́ ṣe?
Mo kọ́ gidi, mo fi ṣe iṣẹ́.
Fọ́dún mélòó?
Mo kọ́ ní ọdún 4. Mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ jàǹkànjàǹkàn kan tó ń ṣe Toyota ní Nàìjíríà lẹ́nu. Àwọn náà kọ́kọ́ fẹ́ gbé mi lọ Germany, iléeṣẹ́ yẹn, nígbà tí mo ṣe freedom, torí mo pọ̀ lọ́wọ́ bàbá mi. Èmi àtobìnrin kan ló bí Alhaja Muibat. Èmi náà ní àkọ́bí ẹ̀, bóyá torí ẹ̀ lọ́ sọ mí ní Adésínà. Bẹ́ẹ̀ mo máa ń fẹ́ kínú èèyàn dùn, mo máa ń múnú bàbá mi dùn, tó wọ́n ti like mi jù. Wọ́n like mi gan. So ìgbà tí mo stop school nílé Ṣàbí Grammar School, wọ́n ní wà ọ̀rẹ́ wa, àbúrò kan lè jókòó báyìí. Tábà tiẹ̀ àbí tábà ní kò ṣòwò ńlẹ̀ ń sìn, Ọlọ́run á ṣòwò. Tí ẹ̀ má kàn ọwọ́ tó bá dilẹ̀ lè ṣ. Èmi náà ti wo sá, ẹ jẹ́ kí kúkú lọ máa kọ́ mechanic ẹ̀.
Ẹ̀yin lẹ yàn fúnra yín.
Mo dìídì, ẹ jẹ́ lọ máa kọ́ mechanic instead tí máa kàn fi jókòó lásán. So ibi tí mo ti ń kọ́ mechanic yẹn, mo ti rí i pé àyè wà fún mi, wọ́n fún mi ní free hand. Wọ́n fún mi ní free hand.
Because time jíwèrè, bàbá mi ò gbà, ò lè jáde. Àwa dọ́gbọ́n bọ́ta. Tí bàbá mi bá dẹ̀ ti owó mi lórí wa bá wọ́n bí lè pàtì lọ kírun. Àwa lọ inú àwẹ̀ yẹn, àwa jáde wéré lọ, a lọ ṣe wéré. Tó bá fi máa di bí 4:30 to 5, àti padà wọlé tó wá gbọ́dọ̀ wá jẹ sàárì. Wọ́n bá níbo ló lọ? À máa ní à lọ sí wáàsí kan ni. Bẹ̀ tó bá ti wọlé, tí bàbá eré bá ti rí omi lórí ẹ̀, wọ́n bí lè pò tí ń bọ̀ láti.
Bàbá eré.
Bàbá rere.
Bàbá rere.
Orúkọ tí gbogbo èèyàn mọ bàbá mi sí throughout the world nìyẹn. Bẹ́ẹ̀ tá bá ti fi omi àfi sí orí wa báyìí, bàbá mi bàbá ń bì, ó ti ká ṣùbà, ó ti ká ṣùbà sà. Àwa wo orí mi, Ọlọ́run yọ ìyá ẹ̀ lé, Ọlọ́run yọ ìyá ẹ̀. So wọ́n wá fún mi ní, wọ́n ti rí pé ṣẹ̀mọ̀ àjọmọ tó gbọ́ràn tó kọ́ létà gbẹ̀kọ́ yẹ. Tí bá kiri ògì lọ, máa polówó ògì yẹn, ẹni tó wà ní street kẹta máa gbóhùn mi.
Nílùú wo?
Nílùú Èkó ní Mushin yẹn, Sùúrùlérè, gbogbo Sùúrùlérè, Mabo Street tó fi dé Máṣá.
Bàbá.
Mba Street.
Báwo lẹ máa polówó gbà yẹn?
Ẹ̀rọ ògì o, ológi yín dé, ológi dídà rẹ o. Èmi àwa máa fine tune voice mi.
Ẹni tó kọrin.
Bó ṣe lọ mọ́ mi lára nìyẹn. So láti ibẹ̀, mo treat voice mi, mo treat voice mi. From there, màá kàn ṣe mọ̀ gbàtọ́ náà tí wàá fẹ́ ṣe dáadáa, tí wàá ṣe freedom tán, wọ́n á ráyè gbajúmọ̀ music dáadáa. Gbogbo ìgbà tí mo wà ní Èlíṣàdé, mi ì fẹ́ dárúkọ bíṣẹ́ torí
Elizabeth Motors.
Tí n bá wà lábẹ́ mọ́tò, bóyá à ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, mo máa máa kọrin. So ẹ tó ẹ department á máa wò pé, ah, wà bọ̀bọ̀ yìí ló máa kọrin náà, ah, ló kọrin wọn dùn gan. A ní ọ̀gá ọ̀gá ìjọba ìfúnmi lẹ́jà.
Lọ́dún wo sà?
Ah, that was, ah, if I can let me, that was bóyá bí 88, 89. Yeah, that was then, 88.
Àwọn tààrà tààrà 84 ti jáde dáadáa ń gbà yẹn.
Ah, kò síbi tálájì ti fẹ́ play, ẹ̀ máa bá mi bẹ́ẹ̀.
Wàsíù Àyìndé.
Tó bá ti kọrin tó báyìí ní Club Arcade, ó níbi kan tó bá ti ń kúrò ní Club Arcade, wọ́n lọ sí Rìkà lọ́dọ̀ onílé Sùwájú, ọ̀rẹ́ ó ní wọ́n tímọ́tímọ́ báyìí. Mi ìwà mọ̀ bóyá ẹni ẹ̀ late àbó ìwà ibẹ̀ lẹ́tí máa bá Aláàjì láàárọ̀ tó kó tó lọ play lọ́sàn. Máa wá lọ fọ mọ́tò ẹ̀, máa ti fọ Santana yẹn.
Wàsíù Àyìndé.
Yẹ.
Ó dẹ̀ mọ̀ yín gbà náà.
Aláàjì mọ̀ mí dáadáa, máa ní ọmọ Mushin wọ èyí, ó ṣàfẹ́ kọrin ṣá, ó ṣàfẹ́, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ o. Aláàjì onímọ̀ pé mi ti fọ mọ́tò ń ta, so tó bá máa fi bọ́ta, á kò pé, ah, hey, ìwọ ọmọ Mushin ṣá, ọmọ Mushin ló máa ń pè mí gbà yẹn, torí ọ̀rẹ́ mi kan ló jẹ́ kí n mọ̀ wọn. Ìyẹn máa ń wá ságbó mi gan, ó ti late ń sìn.
Ok, náà ti ń kọ́ díẹ̀ díẹ̀ ńgbà yẹn.
Ah, mo ti ń kọ́, máa ti ṣe jump. So àwa náà ti ń rí owó, àti ń rí owó jump yẹn. Àwọn èèyàn ti ń mọ Ṣínà Àkànní gbogbo Mushin, débi pé tó bá fẹ́ ṣèkó mọ́, fẹ́ ṣọjọ́ ìbí, wọ́n fẹ́ ṣe ìyàwó fọmọ, Ṣínà Àkànní náà máa pè ní gbogbo Mushin. So eléré ò pọ̀ báyìí. Àwọn tá a bá ń gbà yẹn, àwọn wàbí lọ rí létà Sàláṣẹlà, Kàmọ́wó Àkànjì, Bílí Aminu Àdìo, Bílí, àwọn eléré pọ̀ gan. Bẹ́ẹ̀ tèmi, mo kàn wá from nowhere. Mo kàn so ibẹ̀ ni Sàmọ́dì Jọlá Oṣó ti ná ọgọ́ mi pé, ah, eléyà sanjọ́. So Sàmọ́dì dẹ̀ ní instrument. Tá a bá kàn ti gbowó eré gbà yẹn, a máa kàn mú ìdí mọ́tò wọlé, à ń lọ ṣe shopping, bàtà, aṣọ, àdàkọ̀mọ̀, kàṣà ti wà pa lórí stage. À ń lọ Soft Ticket, à ń lọ YS nìyẹn, Copperfield, Nolac, à ń lọ máṣá máa kàṣà àwọn designer oríṣi, kàṣà wà òkè lórí stage because a máa rówó yẹn. Ṣe you understand? But however the case may be, a ti gbàgbé pé Sàmọ́dì máa yọ owó orinṣẹ́ tiẹ̀ o tó bá yá o. Ìgbà tó yá, Sàmọ́dì wa ní, ẹ wá lọ studio kẹ́ lọ ṣe record. So tá a bá ti gbowó, kò ní ní kẹ́ má náwó yẹn. Tó bá tó táyì tá a máa gba owó yá tí a kò gbéwèé jáde ni, ẹ lo iye tẹ́ gbà, owó orinṣẹ́ tẹ́ gbà jọ yẹn lélẹ́yìí o. So àwa dẹ̀ ti gbowó tiwa, àwa ti gbowó eré, àti lọ ṣe ṣọ́ọ̀fì, àwa náà ti ṣe fàájì àwọn ibi tó yẹ kó onítọ́wọ́ oníkọ́bọ̀. So nǹkan yẹn ò lè jẹ́ ká tètè kúrò lọ́dọ̀ Sàmọ́dì. Wọ́n tí mo fi di ẹni tó ń ṣe record lábẹ́ iléeṣẹ́ Jọlá Oṣó Records.
Fọdún mélòó?
Ẹ ah, mo wà pẹ̀lú Sàmọ́dì for more than 17 years.
Record mélòó?
Ó sign mi ìgbà tó bá kọ́kọ́ tọ́ mi bọ̀wé, ó sign mi record márùn-ún.
Ojú ò là ń gbà yẹn. Gbà tójú wa bẹ̀rẹ̀ sí là, mo ti ṣe record bíi mẹ́ta àbí mẹ́rin.
Kí làwọn orúkọ wọn?
Mo ṣe Ọjọ́jọ́ Ṣe ni mo ti ṣe Time, Mr Black, Scopido, Fuji Marriage, then Fuji Joker, àtàwọn bíi mélòó kan ṣá.
Then Limelight, ẹ̀dẹ̀ni tí ayé ń pòkìkí, tó ń mọ̀ nílé, tó ń mọ̀ lóko, ọdún wo ni? Record wo ni? Kí lẹ kọ́ ń bẹ̀?
Olúgbòhùn gbóhùn mi, olúgbòhùn gbóhùn mi, olúgbòhùn gbóhùn mi o, Àkànní mi ṣìnà ìrírí. Ìbá Ọlọ́run, ìbá èèyàn, ọmọdé ló ìbá ni mo ṣe, àgbààgbà ló ìbá ni mo ṣe o. Ìbá ìdè Síkírù Adéyínká, ìbá yìí lákọ̀ ní tìmí kébé, ọmọ anífowó ṣe Àyíndé. Ṣe mọ̀ record yẹn, torí èmi ò mọ̀ pé mo tiẹ̀ lè wọ studio. Níjọ́ tó wá mo ti ń prepare studio. Ọlọ́run fọ̀run kẹ́ Alhaji Adédìgbà Taoreed, PR EMI record then. Àwọn náà wá ní à gbogbo live play láti ń gbọ́ kiri, kò dẹ̀ sórin kankan náà tá nǹkan. Orin tí Wàsíù Àyìndé bá kọ náà la máa kọ o. Orin tí Wàsíù Àyìndé bá kọ gangan la máa kọ, lẹ́yìn orúkọ Ṣínà Àkànní tá máa change ń bẹ́ẹ̀ ó tán. Àbẹ̀ Ṣẹ̀rífà ọmọ Bello ní Ìjẹ̀bú, Ṣẹ̀rífà òkìní kankankan, ọmọ anífowó ṣe àwádẹ́ ṣe ń jẹ Àkànní ti dòde àgọ́ lórí wà kíní kan.
Bàbá, ká tó tẹ̀síwájú, you have spoken so much about Wasiu Ayinde. Wasiu Ayinde sí yín, irú èèyàn wo ni Wasiu Ayinde táwa ò mọ̀, tára ò mọ̀?
Ẹ aráàta ò lè mọ̀. Ṣé relationship tó wà láàrin mi àtàlájì, Alhaji Barrister ò lè mọ̀. Kò sẹ́ni tó lè mọ̀ nínú onífújì. Tí onífújì bá pé 200 níbí, Alhaji Wasiu Ayinde máa kọ ìhàn tèmi sọ́tọ̀. Kí má rí lọ́dún 2, ọdún kan. Ìgbà tí mo lọ sójúde ọba, bí ṣe dé láti Amẹ́ríkà ẹ̀, mo lọ play lójúde ọba. Bí dẹ̀ ṣe ń gbé mic lẹ́bàá ilé wọn ni mo gbà lọ straight, because mo ti go slow mú wa níjẹ̀bú Òde ká tó wọ hall ẹ̀, time ti lọ. Tí má tún ní kí n lọ bá wọn lé, time á ti lọ kí tó gun stage. Mo kàn gba Ìjẹ̀bú Òde town hall lọ fáwọn ẹgbẹ́ tí mo lọ kọ́ mi fún bẹ́ẹ̀. Bí mo ṣe ṣe tán báyìí tí mo gbé mic rẹ̀, mo dẹ̀ lọ bá wọn lé. Bí dẹ̀ ṣe délé wọn náà ní à wọ́n dẹ̀ ti lọ sẹ́pẹ́ o. Mo dẹ̀ tẹ̀sán Alájí, "I'm in your house o, yóò ṣàbọ̀lá kìíní kọ̀ọ̀kan bẹ́ẹ̀." Wọ́n bá ní, "Ah, Akọni, can you come down to Ẹ̀pẹ́?" Mo ní, "Ah, Alájí, ilẹ̀ ti ṣú. Not that I cannot go there, but ilẹ̀ ti ṣú." Even when you were playing fún wa níjọ́ Friday tó kọjá, àìríra. Ṣe rí relationship tó wà láàrin mi àti ẹ̀, very very solid o. Yeah, very solid, because ẹni tó bá gbé àkàbà lẹ̀, tẹ bá fi àkàbà yẹn gòkè, tẹ bá wá dókè yẹn tán, tẹ bá lò lè fẹ́ rí fin, ẹ má jẹ̀bi Ọlọ́run, ẹ dẹ̀ jẹ̀bi ẹ̀ láyé. Bó ṣe rí nìyẹn. Mi ì gbọ́dọ̀ gbé microphone dání kí wọ́n sọ pé Wàsíù Àyìndé ẹ̀wọ̀n lókùn tí máa bú ẹ, kí ló fẹ́ ṣe fún mi? No, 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 I will never do that. Mi ò ní ṣe, mi ì dẹ̀ ní ṣe, àwọn ọmọdé mi ò ní ṣe, because bí ṣe Bálájí Barrister ṣe like mi tó, bí ṣe fẹ́ràn wọn tó, tèmi àti wọn jẹ́ ọmọ bàbá, ọmọ sí bàbá. Orin wọn kọ́ ni mo kọ tẹ́yẹ̀ wọn fi mọ̀ mi o. Orin Wàsíù Àyìndé ni mo kọ táwọn èèyàn fi mọ̀ mi. Mo máa ń dìídì lọ ságbo Wàsíù Àyìndé lọ wo àwọn tó ń náwó, tó jẹ́ ìkàn ìkàn tó ń náwó ń ta, débi pé àwọn onílù wọn máa ń bá mi play. Àwọn èyí tó ti kú kọ́ ló ń bá mi fọ̀hún kẹ́ wọn. Gbogbo èmi làwọn Olùpẹ̀rí, Fatai Adéyígà, ẹ̀ Aromaṣọdún London dé ní tí bá fẹ́ play London, Fatai Aromaṣọdún ó máa lóun ló máa play fún mi. Gbogbo àwọn àìmọye ṣé mo àwọn onílù dẹ̀rẹ̀ aṣẹ́wó ni wọn, àìmọye tó ti bá mi play tó wà lẹ́yìn wọn, àìmọye àwọn náà tó ti bá wọn play tó wà lẹ́yìn mi dèní. So.
Bàbá, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ nípa àwọn tó bí lẹ́ẹ̀kan, ìsáré daddy yín, ó fi hàn pé ẹni tó lẹ́sìn ni wọ́n, tọ́dẹ̀ fẹ́ràn Islam gidi gan.
Gidi.
But iṣẹ́ ọmọ onífújì, iṣẹ́ ọmọ asùnta, à ń sun agbó, wọ́n ń fọ́gò, wọ́n ń yọ àdá, ọgbọ́n òun lẹ dá sí i tí bàbá yín fi tako iṣẹ́ tẹ̀yìn láàyò?
Ẹ bàbá mi ò kọ́ gbà kí n kọrin o. Bàbá mi ò gbà rárá, bẹ́ẹ̀ Ọlọ́run fọ̀run kẹ́yà mi, Àjíkẹ́ Àdé, ọmọ tẹni làjíkẹ́, ìyá mi, ọmọ ọlá tó yọ owó ọlá tọrẹ.
Ọlọ́run bá mi fọwọ́ kẹ́.
Àmín Ọlọ́run.
Ìyá mi máa ní, "Ah, ọkọ mi, ṣàánú mi, má pẹ́ kó tó wọlé o. Ẹ ṣe tún lo òde orílẹ̀ mi ni ìkọ̀kọ̀. Ó lè má jẹ́ pé mi ni máa play bet. Mo fẹ́ lọ síbi tí bí irú àwọn tó ń kọ fújì Mushin, bí àwọn eléré tó ti kọ àwọn sàkẹ́yẹ wàbí lọ yìí Àdìsá Láṣìlá, èmi náà máa lọ wò wọ́n bọ́n ṣe ń kọrin yẹn. Ṣètò sáà débi pé tí n bá níjọ́ tí máa kọ́kọ́ kọrin láyé mi pé mo fẹ́ to instrument, ìjọ freedom mi gangan ni.
Freedom mechanic dẹ́kọ́.
Bẹ́ẹ̀ ni, mo wá gba eré lọ́wọ́ Àtọ̀dá Musa tó gbá table tennis fún Nàìjíríà, number one champion in the Africa. Àtọ̀dá Musa ọmọ Ìlọrin ni. A jọ ń gbé ilé kejì síra wa. Òun gbé 33, àwa ń gbé 35. Ó wá bí àfíìs first son ẹ̀, ó wá fẹ́ ṣèkó mọ́. Mo dẹ̀ ti gbowó eré lọ́wọ́ ẹ̀, mi mọ̀ pé jọ́ ẹ̀ ni bàbá mi máa fi freedom mi sí. A dẹ̀ ti tó iṣẹ́ síbẹ̀. Ó wá lọ sọ fún bàbá mi pé ọ̀rẹ́ bàbá mi kan wà, ọmọ Ẹdẹ ni, wọ́n máa ń ta ọjà lówó dé onírin. Tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n máa lọ bá daddy wa lókè, wọ́n á jọ máa sọ̀rọ̀. Bàbá yẹn wá sọ pé, "Hey, àwọn gbọ́ fèrè fèrè pé ọmọ rẹ̀ ń kọrin sí náà. Hey, bàbá sí náà, eléré máa ń pọ̀ ẹ̀jẹ̀ ni o. Tí ó bá pọ̀ ọmọ ọmọ lọ́wọ́ ojú adá kí ní kankan kan." Ṣínà kọrin láyé, Ọlọ́run ò jẹ́. Ṣínà kọrin sínú akọ fújì. Gbogbo àwọn family wa dẹ̀ ti dé látàbẹ́òkúta, àti lọ ṣe freedom lọ́dọ̀ ọ̀gá, oníkálukú ti ṣe fàájì. Mo dẹ̀ gbọ́dọ̀ kọ, mo ti gbowó eré, mo dẹ̀ gbọ́dọ̀ kọrin fún wọn. Nọ́bà ní ìyá ọlọ́mọ àti bàbá ọmọ fẹ́ jó. Adẹ̀jọ́ tó ṣí àyẹ̀wò ọdún ara wọn báyìí ni.
Àdúgbò sádùúgbò.
Same street, Onífàdé Street ní Mushin ní ilé kìíní, ilé kejì. So èmi tó ṣí àtẹ̀mí, gbogbo àwọn èèyàn ọ̀rẹ́ mi náà, òun náà dẹ̀ tó tiẹ̀ báyìí. Aṣèmáyéra lamẹ́ríkà ṣe Àtọ̀dá Musa, ó wà New York. Àìríra tí mo dé yìí nọ́mbà ní ìyá ọmọ àti à ọmọ ìwà wọ mi, ọmọ ìwà wọ mi ní ẹgbẹ́ à gba ó dojú agbo. Bàbá mi dé wa bá kó ní gbogbo family wa. Màmí ti sọ fún wọn pé lọ bá bàbá ṣe náà nǹkan kan. Mo ti sọ fún màmí, mo ní màmí, mo ti gbére o. Gbogbo àwọn tèmi dẹ̀ rí, wọ́n ti péjọ pé bọ̀bọ̀ máa kọrin léèdì fún wa. Ká má fọ̀rọ̀ gùn, kì í ṣe gun stage yẹn. Ah, bàbá mi máa ń sọ fẹ́ni ẹ pé, "Ah, ọmọ tó dẹ̀ kọ́ yìí dẹ̀ mú owó kọ́ gan o. Ah, ibo náà ti mú wá ṣe eléyìí oṣù ọmọ Mushin, bóyá Èbúté Mẹ́ta àbí Èkó lọ́ọ́ ti mú wá, bóyá Island." Ọ̀rẹ́ wọn ẹ má wà lẹ́gbẹ̀ẹ́ wọn ló rẹ́rìn, ọmọ rẹ ní kọrin wo. Bàbá eré ni ọmọ tó kì í ṣòro ló ń jó lọ́wọ́ tó ń náwó fún lágbo irọ́ ti kó omi ọlọ́kọrin. Gbàgbé bàbá mi máa dé sáré, bàbá mi náà náwó ni. Mo rí bójú tó ń gbé bọ̀, èmi dà mo rí kí wọn. Ah, bàbá mi là ọgbẹ̀jì níjà, ọmọ ajógbó jiyàn, ọmọ ní ọlọ́pọ̀ kó òyìnbó tó dé, ọmọ ọlá tó yọwọ́ látọ̀ rẹ̀ kíní kọ̀ọ̀kan kan báyìí. Ah, ó kọ́ dúró pé ní máa fún ẹ kò orí ayọ̀ ní orí Olúmọ náà. Bàbá mi kọ́ wọ́n bá tọ́ bá pọ̀ náwó yẹn náwó yẹn, gbogbo family dẹ̀ wà bẹ́ẹ̀. Ìgbà tó wá dijọ́ kejì náà pé méjì lé mi lórí iṣẹ́ ni mo ní kó kọ́, ó dùn mí nínú, ó kọ́ṣẹ́ yẹn yanjú, ó ṣe kíní kan, ó lè gbégbá eré lójú ayé mi nígbà rẹ̀ eré tí mo ti bẹ̀rẹ̀ yìí. Ìgbà tó yá náà, wọ́n fi mí lẹ̀ kí n máa kọ́ náà ni, tó rán rí pé mi yọ mi ì ṣọmọ burúkú láti ilẹ̀. Mo dẹ̀ mi wọn wá béèrè mi station rí tó mo burú, mo yà pátá.
Àbí sáà lè fi tẹ́ ti jáde yẹn, Mushin yẹn, àwọn nílé ló wà ń bẹ̀.
Àpáàtì yẹ àpá pé mo ṣe ẹ̀ tí ọ̀sán ibi títí wàá kọ́ṣẹ́ gangan, àtẹwọ́lára main base ní ẹ̀ mọ̀ ìta máa ń tọ́jú àdá fáwọn MPN, UPN gbà yẹn ni ₦10 ni àwọn máa tọ́jú ẹ̀ sínú mọ́tò orí títì lọ́dọ̀ wa, Post Office Road. Ibẹ̀ ni gbogbo èèyàn tí kọ́kọ́ mọ̀ mí náà kí tiẹ̀ tó máa kọ fújì. Ibẹ̀ náà ti mọ̀ mí kí tó máa kọ fújì láyé UPN, MPN, nígbà àwọn Success lóṣòdì.
Alhaji.
So láti bẹ̀, bàbá mi gbà fún mi, Ọlọ́run dẹ̀ wá bá mi fọwọ́ tì í, Ọlọ́run gbà fún mi bẹ́ẹ̀.
Alhaji, lójú ẹ̀mí wọn, ṣé òun ẹ̀jẹ̀ ṣojú wọn?
Ah, ó ṣojú wọn o.
Allah.
Ó ṣojú wọn, bẹ́ẹ̀ ni, ó ṣojú wọn.
Òun ló fi jẹ́ kí nígbà tí bàbá mi kú, ta ló gbé wọn ní Island hospital, China maternity náà pé bẹ̀ lẹ́kọ̀ọ́, ibẹ̀ ni wọ́n kú sí. Wọ́n ikú ẹ̀ rò pé bóyá gọ́vnà náà fẹ́ lọ sí èrò. Ọlọ́run bá mi túbọ̀ lọ́ra ẹ̀mí bàbá mi Aládò Fáróǹbí. Wọ́n ti dé Abẹ́òkúta káwa tó lọ gbé òkú lẹ́kọ̀ọ́ wá síbẹ̀. Wọ́n ti arrange gbogbo nǹkan tí mo fẹ́ lò bẹ́ẹ̀, chíà ní o, màlúù, olóúnjẹ, gbogbo ẹ̀ bàbá ti ṣẹlẹ̀ fún mi kí n tó dé Abẹ́òkúta.
Ọ̀rẹ́ bàbá náà jẹ́ ni àbí wọ́n jẹ́ olólùfẹ́ tẹ̀yìn?
No, wọ́n jẹ́ bí àbúrò sí bàbá, wọ́n wá jẹ́ èmi jẹ́ bí ọmọ sí wọn. Àwọn náà tọ́ àwa dàgbà. Bẹ̀ẹ̀ táwọn òṣèré wa jalè o, wọ́n mọ̀ pa burú bẹ̀ẹ̀ àṣerárí wa jalè. Gbogbo báyẹn sùn lórí káńtà lójú wo ìyá àmọ́ kó máa dùn lé ní àfi jalè o, àfi já ṣéènì lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ tó lè fẹ́ gbé lọ wá ànígbà ànígbà ọ̀ láéláé máa wọ́ tán sí ẹ lọ́rùn títí dèní náà ni má fi lọ mi.
Bọ́dé àwọn gbọ́ pé Ṣínà Àkànní tiẹ̀ bá onífújì kan ta kàngbọ̀n rí.
Ẹ kí la fẹ́ ta?
Ẹ máa fa máa bù.
Ẹ no, future mi, future mi lèmi lè. I'm just saying my future. Yeah. Kó máa sọ̀rọ̀ ọmọ l'Amẹ́ríkà, kó máa sọ̀rọ̀ àwọn ọmọ tí mo bí ní London, kó máa sọ̀rọ̀ wọn ní Canada, kó máa sọ̀rọ̀ wọn anywhere in the whole world, kó máa dárúkọ mi pé ah, bàbá rere ló bí àwọn, Ṣínà Àkànní ló bí wọn. Yeah.
Lásìkò yìí, onígà tí mo gà, òṣèré fújì ti pọ̀ yẹlẹyẹlẹ ju ti ìgbà yẹn lọ.
Ìgbà ìwáṣẹ̀.
Ìgbà tẹ́yìn bẹ̀rẹ̀, òṣèré fújì ti pọ̀ yẹlẹyẹlẹ ń sọ onígà tí mo gà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó yẹ pé àwọn kan tó jẹ́ pé ògbólógbòó ní fújì gan wọ́n ti tẹríba. Ọgbọ́n wo lẹ́yìn dá sí torúkọ yín tún sì fi ń jáde?
Ẹ ṣẹ́rí mà, ó dáa kẹ́dà wà láàyè. Ibi tá a bá lọ là á wò ó, a kì í wo ibi táì ní nǹkan mu. Ẹni tó níbi tó lọ yàtọ̀ sẹ́ni tí ò rí ibi kankan. Èèyàn ò ní jẹ́ kó fi tiẹ̀ díyàn lọ́wọ́. Fúnṣọ̀ yẹn ló máa ta jù. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀, máa nígbàgbọ́ lórí ara mi àtọlọ́run pé máa kọ fújì, máa make ẹ̀ sẹ́, máa kọ fújì ẹ̀ máa make ẹ̀, mi máa kọ fújì, mo máa make ẹ̀. Ó dàbí ṣẹ́ni tẹ́lẹ̀ bá nǹkan tí èèyàn bá rò lọ́kàn tó dẹ̀ fi tọ́lọ́run ṣáájú ẹ̀ ẹ̀ ní ó tó stage kan. Ọlọ́run fọwọ́n kàlájì Àdìsá aláṣẹ là eré kan pàápàá ọjọ́ kan ní Adékìtàn ni mo ṣe. Tí èèyàn bá ní máa kọrin níjọ́ yẹn, àwọn tó ń gbọ́ yìí gbọ́. Tí èèyàn bá ní máa kọrin níjọ́ yẹn, à máa nírọ́. Wọ́n dúró tán báyìí náà lọ gbé gbogbo àwọn tó ń fi oògùn tó ń ṣe kinní kan bẹ̀rẹ̀ rárí làwa wò lóògùn bẹ̀tà a máa ṣe mọ orúkọ yẹn kọ́ kò ń dẹ́rù bà wá. Ìṣèjókòó yìí kọ́ kò ń dẹ́rù bà mí. Tí bá gbé tílẹ̀ bá ṣú, tí bá gbéra ṣe pé mò ń lọ Sókótó, mò ń lọ ní o, ikọ́ kò ń dá mi dúró, mò ń lọ. Oògùn kọ́ o, bí èmi ṣe bọ́lọ̀ ṣe kọ́ tèmi nìyẹn. Tí bá gbéra ṣe pé mò ń lọ sí Maiduguri, mò ń lọ, kọ́kọ́ ò ní ṣe mí wà láìta láì súnmọ́ mi láì. Ọlọ́run máa fìṣọ́ ìṣọ́ mi lọ ṣáà ni. Because máa nígbàgbọ́ kan pé mi ò bá tèèyàn jẹ́, mi ì ṣe rí, mi ì dẹ̀ ní ṣe tí máa fi wọlẹ̀ pé ẹ lágbájá kan kọrin ẹ kí ló dé tó fi ó ní kóńkó jábélé.
Kálukú ló ń ṣe
Bó ní iṣẹ́ bá ṣe múṣẹ́ ló ṣe máa bá ẹ o.
Bàbá.
Ṣọ́ mi ni mò ń lé.
Scopido tó ń pè ní tí wọ́n fi bú yín ni àbí báwo lórúkọ yẹn ṣe wáyé?
Ìpàkó onípàkọ́ là wo ẹni ẹlẹ́ni ló wo tẹ́ni o. Mi ìwà mọ̀ ìgbà kan fẹ́ àbí kí n yí sí kí n wo bí.
Ẹ̀yìn sí káàbọ̀.
Ọlọ́gọ́ Scopido, ibi tí àwọn ọ̀rẹ́ mi náà máa fi ń bú mi, ọgọ́ Scopido, Scopido ó dà kí kúkú máa lo Scopido yẹn, kí kúkú ya fílẹ̀ bẹ́ẹ̀. So èmi ò wá mọ̀ bóyá mo lọ́gọ̀ àbí mo lọ́gọ̀. So torí ojú ò tẹ́yìn bẹ́ẹ̀ àwọn ọlọ́gọ̀ òrọ́gọ̀ ẹ̀ píú ọgọ́ kìíní kan ọgọ́. So ibi tó ti wáyé nìyẹn.
Ẹgbẹ́ onífújì tí a ń pè ní ẹgbẹ́ Fuman ní àkókò yìí, níbo lẹ̀yin fi síbẹ̀?
Mo fi taratara bá wọn ṣe Fuji Musician Association because Kò sí bá a ṣe fẹ́ ṣe. Kọ́kọ́ nínú mi máa ń dùn sí. Ẹ wo gbogbo bí ṣe wà l'Amẹ́ríkà yẹn kí tó dé, wọn náà fẹ́ ṣe Fuman Day, èmi àti gómìnà wọn máa ń sọ̀rọ̀ 24/7. Mo lè gbọ́ ìgbà míì, màá kọ̀ wà lórí platform wọn, wọ́n á máa ṣe meeting wọn, mi ní sọ̀rọ̀. Tó bá parí meeting yẹn, máa pe gómìnà wọn, eléyìí kù síbí o, eléyìí kù síbí o. Ẹ kọ́kọ́ lọ bá Alhaji Wasiu Ayinde, ẹ kára, ẹ yan àwọn kan, ẹ pe president Fuman, ẹ yan àwọn kan tó jẹ́ gbòógì nínú ilé iṣẹ́ yẹn. Ẹ lọ bá Alhaji Wasiu Ayinde lé, ẹ jókòó, ẹ lè fẹ́ bá wọn ṣe meeting. Alhaji, báwo la fẹ́ ṣe kínní? Alhaji ló máa sọ fún yín pé ẹ pé lágbájá báyìí, ẹ pé tàmàdò báyìí, báyìí lẹ ṣe máa ṣe, báyìí lẹ máa ṣe. Ṣé ní gbogbo meeting tẹ ṣe ṣe yẹn, tẹkọ̀ ẹkọ̀ yín ṣe ni o. Òde ńlá ò rí mi sáré forún o, èèyàn sá fún jìjì ẹ o, ẹ sì máa lọ bá a, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́ sà, ṣé a lè sọ pé láìsí Alhaji Wasiu Ayinde kò sí ẹgbẹ́ Fuman?
So Yeah, kò sí Fuman.
Kí nìdí?
Ẹ ṣe. Ìgbà tí Alhaji Barrister dá Fuman lẹ̀, Alhaji Wasiu Ayinde ló gba certificate ẹ̀, òun lọ register ẹ̀. Ẹ̀ tí certificate bá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ló lẹ́gbẹ́ o. Certificate Fuji Musician Association wà Alhaji Wasiu Ayinde ló wà, which nobody can claim it. Èmi ni first elected governor. Ìjọ tá ń ṣe election ní Surulere night club, fúnra rẹ̀ Alhaji ló ṣe MC tá a fi dìbò tán lọ́dún náà lọ́rùn. Ó dàbí pé wọ́n kàn wá bá mi pé ààrẹ, ẹ máa jáde fún governor o. Governor what? On the Fuji Musician Association election kù bí ọ̀sẹ̀ kan.
Ta ló wá bá yín sà?
Gbogbo àwọn onífújì ló wá bá mi. Wọ́n ní à, èmi ò mọ bá yín ṣòṣèlú, orin ni mo mọ kọ o. Àwọn ní ẹ̀sà ẹ̀ máa bá ṣe ní kọ̀ọ̀kan. Níjọ́ yẹn, àwọn tó ti ra fọ́ọ̀mù ìjọ yẹn gangan náà gbowó fọ́ọ̀mù lọ́wọ́ mi. Ìgbà tó dẹ̀ díjọ́ election, wọ́n dìbò bíi 250 fún mi. Ẹ̀ta àdèjọ́ ń ṣe election tó jẹ́ Tajọ díje, òun rí bíi 15 votes.
Tẹ̀jọ́ díje.
Bọ́ ìgbé mi wọlé first Lagos State Governor Fuji Musician Association yẹn. Láti ìgbà yẹn, mo dẹ̀ ṣe handing over, mo bá wọn gather owó, mo dẹ̀ ṣe handing over fún Ṣẹ̀gẹ́mà Àyìnlá. Ó dà pé ó wà ní Canada ń sìn. Òun ló wá padà ṣe another bíyà governor àbí Fuji Musician chairman ṣáà. So láti bẹ̀, a tó dáadáa, gbogbo àwọn tó yẹ kó wà níbẹ̀, tó yẹ ká lọ rí àárí wọn láti fẹsẹ̀ fún àyẹn múlẹ̀.
Ẹ ṣé púpọ̀. Ìrìn àjò yín, a lọ sí Amẹ́ríkà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, a lọ sí Canada lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Kí ni ìrírí yín díẹ̀?
Ìgbà tí òun ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì, a ti lọ lọ lọ, but tọ́lọ́run bá sọ pé òun dé, ó dé ni, kì í ṣagbára mi. Bí ṣe wá tí mo padà, tí mo tún wá tí mo padà, tí mo tún wá tí mo tún padà yẹn, àwọn iṣẹ́ kan ti wà tí mo ti gbà lẹ̀ ńbẹ̀ yẹn, tí mo dẹ̀ ti gbaṣẹ́ lẹ̀ lẹ́kọ̀ọ́, mo láti wá ṣàwọn iṣẹ́ yẹn kí tó tó padà lọ ṣe. Ẹ ti understand? But because èèyàn ò lè gba owó lọ́wọ́ èèyàn kó fẹ́ ṣiṣẹ́ fún kó má wàá ṣe àkùdá. Mo like disappointment, which I will never do it in my life. Gbogbo wọn tó dẹ̀ ń pè mí lóde eré, wọ́n mọ̀ pé mo bí ṣe dé Nàìjíríà, ṣé 25, on the 25 ni mo dé, àbí 25 náà ni, June 25 ni mo dé. Bí ṣe ń bọ̀ mọ́ ìgbé mi ní airport, ìṣe ni mo lọ sí party tí mo ti gbà ní Èjìgbò. Èèyàn yẹn máa ń play for every year. Ọ̀rẹ́ mi ni Alhaji Chief Akeem Alabi Gbàdámọ́sí. Àwọn ni mo lọ play fún from airport down to his house. Wọ́n ṣe birthday, gbogbo àwọn èrò pọ̀ rẹpẹtẹ tó máa ń bá daṣọ. Every year ló máa ṣe ṣínà eré tí mo dẹ̀ ti ṣe fún sí kò ń ṣe 14th, every blessed year téwò dẹ̀ máa wà ń bẹ̀ rẹpẹtẹ gan. So gbogbo àwọn èèyàn wà ń bẹ̀, àwọn Alájì mi là kó àwọn èèyàn ńláńláńláńláńlá wọ́n máa wà ń bẹ̀. On my way down from America, ibẹ̀ ni mo kọ́kọ́ gbà lọ tí mo lọ ṣeré yẹn kí tó ṣe lọ ṣeré tí mo ní, mo lọ sójúde ọba. So
Ẹ ṣé púpọ̀. Ohun tí ẹ jẹ́ tó padà sínú ẹgbẹ́ Fuman, ohun táwọn èèyàn sọ pé látìgbà tí Baby Barrister ti kú nìkan bí ọdún tó kọjá lọ sẹ́yìn ni ẹgbẹ́ yẹn kò ti dàbí ti tẹ́lẹ̀ mọ́. Afẹ́kẹ́ tàmọ́lẹ̀ sí pé ẹgbẹ́ náà gbọ́n kúrò ẹ̀ fún bá mọ̀.
Ṣé mo Fuman, òpó ńlá kan ní Alhaji Baby Barrister jẹ́ nínú Fullman. Ṣe mọ̀ pé tábà òpó yẹ tọ́ba lópo yẹ ilé mọ̀ yìí, kò sóní Fuji Musician Association nínú ẹgbẹ́ yẹn tí ò mọ yìí Baby Barrister. Ọlọ́run bá mi fọ̀run kẹ́, má fi sàárè ní lára wọn àtàwọn òkú wa lọ́run, Ọlọ́run bá mi dà wọ́n pọ̀ kẹwàá. Òpó gidi ni. Ṣe rí, a lè fi Ìsẹ̀yìn wé ìgbà tí Alhaji Saka Ọ̀rọ̀bọ̀ wà bẹ́ẹ̀. Ibi tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn. Ṣe rí tẹ́nu Alhaji Saka Ọ̀rọ̀bọ̀, nǹkan tá a ṣe fẹ́ ṣe tọ́nà wọn fẹ́ ṣe Full Man Day Lagos State, Alhaji Saka máa ṣe bíi mẹ́ta because he was the money, he had the money already láti ná fẹ́gbẹ́, but nísìn a ṣẹ̀ máa dá owó yẹn ni. Ẹ ti understand? So wọ́n á ní owó la fi ń ṣẹgbẹ́ and ṣẹ́dẹ̀ rí Ọlọ́run tó wá tó tọ́lá a lè fọ́ tẹ́ bá fọ́ọ̀sì èèyàn jù pé ẹni tí yóò ní ló máa mú, ẹni tí yóò ní ẹ lè ní kó lọ mú wa, ẹni tó ní ló máa múlẹ̀ o. Ẹ lágbájá àwọn ní kò ní ní o, tó bá ní amúlẹ̀ o. A lè fọ́ọ̀sì àwọn Fuji musician pé ó yá, iye báyìí ló máa mú wá, iye báyìí ló máa mú wá, iye báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí wọn náà pé wọ́n ti ẹ̀ ń filé wọn lẹ̀, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n wá méjì yẹn. Ogun State, Ọ̀yọ́ State, Kwara State. So Fullman dẹ̀ ń dùn báyìí. Èyí tá a fẹ́ ṣe yìí náà, Fuji Musician Association Day tó fẹ́ ṣe Fullman yìí, Ọlọ́run á pẹ̀lú wọn, wọ́n á rí ọwọ́ tìbàpò, wọ́n á rówó mú jáde, wọ́n á rówó ná síbẹ̀ lágbára Ọlọ́run, wọ́n á rí owó gidi ná, gbogbo ayé á dẹ̀ mọ̀ pé wọ́n ṣe é. Á tún wá dùn ju gbogbo ìta tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Bàbá.
Ẹ ṣe púpọ̀ sà.
Ààrẹ, ká tó máa lọ, ká sọ̀rọ̀ nípa love life yín. Ọ̀rọ̀ fújì là ń sọ látàárọ̀. Ìyàwó, báwo la ṣe pàdé wọn? Ìyàwó mi ò lẹ́ni.
Ẹ máa ṣe. Ah. Mo níyàwó, mo dẹ̀ bí bí ṣe bá yín sọ̀rọ̀ yẹn, ilẹ̀ dèmí wọlé. Ó yẹ kí n wà ní airport báyìí, ìyàwó mi ń padà sí Dublin, ó ń padà báyìí báyìí báyìí, but mi ò gbọ́dọ̀ fi í lẹ̀. So èmi àti ẹ ti sọ̀rọ̀ lórí aago, Ọlọ́run bá mi ṣọ́ lọ, aṣọ gólè ayọ̀. So
Ẹ mélòó mélòó mélòó?
Àwọn sọ pé
Ìyàwó mélòó lẹ ní sà?
Mo níyàwó.
Àwọn pé mùsùlùmí ní.
Mùsùlùmí ni olórin fújì dẹ̀ rèé. Olórin fújì máa ń
Iye tẹ́ bá pè ní àbí mi mọ̀ pé mo níyàwó, mo dẹ̀ láwọn ọmọ alálùbáríkà tó lọ́n fún mi. Mo ní lọ́ọ̀yà ní ọmọ mi, mo ní accountant, mo dẹ̀ ní dókítà tó solid.
Ní bá yín kó pẹ̀lú àwọn admirers?
Mi ì dẹ̀ bímọ ju mẹ́ta lọ, bẹ́ẹ̀ yóò wò mí yìí o.
Àwọn tó fẹ́ràn sí bá yín kó pẹ̀lú wọn? Ah, ààrẹ, ah, ààrẹ agbésùn.
Ọ̀rẹ́ mi ní gbogbo wọn.
Ọ̀rọ̀ Ẹ wẹ́dọ̀.
Irú àwọn tó yìnbọn ayé ọ̀pọ̀ gan kọjú mọ́ tó ń ṣe. Ọ̀rẹ́ mi ló pọ̀ ní gbogbo wọn, ọ̀rẹ́ mi gbogbo wọn àti Amẹ́ríkà tí London bẹ́ẹ̀ yẹn báyìí. Ẹ tí bá dé Amẹ́ríkà ń sè ọbẹ̀ tí mo ìfilẹ̀ nu fírísà mi, gbogbo wa yà á lè jẹ́ tán. Ọmọ bá mi sóúnjẹ wá ṣe panla ṣe gbogbo tòlótòló, èmi dẹ̀ mélòó ni mò ń jẹ, wọ́n ṣàmàṣe ọ̀rẹ́ mi ní gbogbo wọn.
Ká tó máa lọ.
Àwọn obìnrin àbí?
Ṣọ́kùnrin ló so oúnjẹ.
Kí ni kí àwọn olólùfẹ́ yín máa retí láti ọ̀dọ̀ yín wá?
Record mi kan fẹ́ jáde sí ABCD.
ABCD.
ABCD, anybody can dance. A for any, B for body, ABCD, C for can and D for dance. Anybody can dance.
Ẹ jọ, ṣé ẹ lè hint wa nínú ẹ̀ ká tiẹ̀ gbọ́?
Ẹ inú mi dùn pé òun ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Elétò tó mẹ́tò lọ́lọ́run ọba, gbogbo tó bá ti tò ló ń gún wégé, kò dá mi dọ̀rọ̀ mi. Àkànní Adé, òun ló ń tò bọ̀ débi tó dé o, kò ní daṣẹ́ sílẹ̀ láàyè láàyè, kò ní daṣẹ́ sílẹ̀ láàyè, kò ní daṣẹ́ sílẹ̀ láàyè láàyè.
Bàbá, kí a tó máa lọ, torí àti ẹ̀ tí ì lè lọ báyìí náà.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ńgbà tí ẹ̀ ń fọ Santana Alhaji Wasiu Ayinde, bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé kán tó jáde ẹ ti fọ mọ́tò wọn, ṣé ẹ ti ẹ̀rù pé ó lè padà rí bó ṣe rí lènìí tẹ́yìn náà bẹ̀rẹ̀ tó lórúkọ táwọn èèyàn ń pè káàkiri?
Allah Akbar. Èmi kò ní nígbàgbọ́ ńgbà yẹn pé sẹ́ fújì mo máa kọ́ máa là. Tí record Barrister kan bá ti jáde gbà, bàbá mi máa ràṣà ni. Tí bàbá mi bá ti wá lọ́bi iṣẹ́, màá wá tilẹ̀kùn mọ́ra mi. Àwọn gbogbo àwọn orin tálájì kọ tálẹ́ni tó jẹ́ ìyá tẹ́ bá padà lọ́gbọ́n record ẹ̀, àwọn iTone tí kò sí wú ẹ̀ mọ́ lẹ́yìn àwa ta lè lò, èmi tí mo jókòó yìí nìkan ni mo lè lò, kò sẹ́lòmíì. Ọlọ́run, ẹni tó bá dọ̀ wá jẹ̀bi ẹ̀. Tálẹ́ni tó jẹ́ ìyálájẹ́ Àbẹ̀ní Abọ́láńlé Àbẹ̀ní Adémíta Ìbàtú ọdún ewu ìyálájẹ́ fún gbogbo Èkó fẹ́ di Àbẹ̀ní ọdún ewu alájà rẹ̀.
Ìyálájẹ́ of Lagos, ah, ó léwu o.
Ẹ fa akájẹ rí.
Ìyálájẹ́ of Lagos Àbẹ̀ní Àdé, ọlọ́wọ́n bá tó ń bẹ̀ lẹ́yìn yẹn. Ah,
Ní ká ti bẹ̀.
Ó plenty o, ìsgágọ́ wa.
Bàbá, nínú ikú yín báyìí, báwo ló jẹ́?
Ah, bí ṣe fẹ́ sẹ́yìn nìyẹn. Ẹ ṣe mọ̀ pé téwú bá kúrò lórí àgbà, ó ń lọ sórí èwe ni. Ẹ àṣọ àpadà dọ́mọdé mọ́. Mo kàn fi ṣe ìlú mi náà ni. So mo kàn design fúnra mi. Ṣe mọ̀?
Ẹ fẹ́ sọ ọ̀gbọ́n ẹ̀ bí àgbà mọ́lé.
Mo ti àgbàmàlẹ́ náà ni, àgbà mùsùlùmí.
Ẹ ṣe púpọ̀ sà.
A máa rí báwo.
Orin ni mo fẹ́ kẹ́ bá fi Orin ẹ fẹ́ sọ orin yẹn specifically.
Ok, ẹ bá àforí kásẹ̀ ńlẹ̀. Ká forí kásẹ̀ ńlẹ̀.
Òdewé olóde.
Mo ti dewé olóde o, mo ti dewé olóde. Àìfewékéwé joyè lẹ́yìn ẹ̀kọ́ kò dé ṣìnà, mo dewé olóde. Ẹ gbọ́dọ̀ fi kúwò òun o, ẹ má fi kúwò òun o, ẹ má fi wèrè wọ̀ mọ́lúwàbí o, ẹ má fẹ́ni tó kówó ní tó sùn mọ́ o, ẹ má fi Scopido wọ́n ní fújì kọ̀ọ̀kan rárá. Mo kọjá bẹ́ẹ̀ o, akọni. Mo kọjá bá àwọn Scopido, iṣẹ́ Ọlọ́run máa ní, ọ̀rẹ́ Ọlọ́run máa ní, kí lẹ́ fà pàjánu fún ọmọ ọlọ́mọ o, ẹni ẹlẹ́rìí kò dẹ̀ nígbà ṣe àwa ṣe ara wájú owó nídìí ìwẹ̀yìn. Ọlọ́run má ṣe ìwé ní méjì kì í tẹ́nìkan. Àwa níjẹ̀gùn gbẹ̀yìn ẹ̀wọ̀n gbogbo wa, káwa má wà kì í sàkẹ́yìn aṣọ. Káwa má wà kì í sàkẹ́yìn aṣọ. Ọmọ Fáṣọlá mi ò máa gbọ́ o, a ò ní wà kì í sàkẹ́yìn aṣọ.
Ẹ ṣé o, a máa rí bá o. Gbogbo ẹ̀ tí ẹ ò wá káàkiri.
Àdúgbò ọgbẹ̀yìn tó wà kára yé. Àwọn èèyàn kí wọ́n ní it's good to see you. Wọ́n ní super Scopido. Oya, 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 oya.
Ibi àtúní Alhaji Wasiu Ayinla Karasi bí o.
Karasi all the way from
Ìbàdàn, Olúyọ̀lé.
Oya, oya, oya. Ẹ collabo.
Nílé Àkànní lèmi wá yìí o. Nílé Àkànní lèmi wá yìí o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.